Wọ́n yàn sípò lórí òjòrí, pàápàá jùlọ àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní àwọn ìyàwó wọn ní ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, Rẹ̀mí Tinubu, ẹ̀yẹn First Lady, obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ló ti gba àwọn wọ̀nyí lálejò ní Aso Rock làbújá. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ o, ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní ẹnu onípọ̀n láti gbọ́ pọ̀n. Ní báyìí, ẹ jẹ́ á gbọ́ ẹ̀dá ohun tí wọ́n sọ lédè Yorùbá wa. Ẹ jẹ́ á jọ tẹ́tí lẹ́kọ̀ọ́.
During the electioneering campaigns, promises were made.
Ní ìgbà ìdìbò tá à ń ṣèpolongo, a ṣe ìlérí fún àwọn ọmọ Nàìjíríà.
And it is now time to commence the work of fulfilling these promises and more.
Àsìkò ti wá tó báyìí láti mú àwọn ìlérí yìí ṣẹ, ká sì bọ́ sójú iṣẹ́ ní pẹrẹu.
Therefore, to reach every nook and cranny of the country, I would need your immense support.
Nídìí èyí, kí iṣẹ́ yìí lè kálékáko, kí àwọn èèyàn sì rí àrídájú pé a ti bẹ̀rẹ̀ iṣẹ́, n ó nílò ìrànlọ́wọ́ yín gidigidi.
I am aware that many of you have your programs spelled out already, and in some instances have commenced its implementation.
Bó tilẹ̀ jẹ́ wípé ó yé mi yékéyéké wípé ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ní iṣẹ́ tí ẹ fẹ́ gbé ṣe ní àwọn ìpínlẹ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló sì ti bẹ̀rẹ̀.
But for me to reach the grassroots, which have always been integral to the success of any administration, your support is needed.
Tẹ́ ẹ sì mọ̀ wípé igi kígi kan ò lè wà kó mọ̀ fi ti gbòǹgbò ẹ̀ ṣe tí ó bá dúró déédéé. Gbogbo ẹ̀ ń bá ti wà ń jọba tó wà lókè ń láti fi tàwọn ará àṣàlẹ̀ ṣe o. Torí kò sọ́nà Àbújá lọ́rùn ọ̀pẹ, ìsàlẹ̀ kan náà làwa náà ti ń bọ̀ ó ká tó dára òkè. Nídìí èyí, mo nílò ìrànlọ́wọ́ yín.
The goals: one, to ensure women in Nigeria are engaged in productive activities that contribute to the social economic development of individuals, communities, and the nation at large.
A ní àwọn àfojúsùn tó pọ̀. Àkọ́kọ́ nú ẹ̀ ni láti rí i dájú pé wọ́n fa ọwọ́ aago àwọn obìnrin orílẹ̀-èdè yìí sẹ́yìn, kí àwọn náà lè darapọ̀ mọ́ àwọn tó ń gbé ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lárugẹ. Èyí tí ó di múmú ṣe ní gbogbo àwùjọ tí a bá ti bára wa, pàápàá jùlọ ní orílẹ̀-èdè wa.
Two, to increase opportunities for women, youth, and children across the nation.
Ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ fara pẹ́ ni wípé ká fàyè gba àwọn obìnrin, àwọn ọ̀dọ́ àtàwọn ọmọdé tó ti inú àwọn abiyamọ yìí jáde láwùjọ wa àti lórílẹ̀-èdè wa lápapọ̀.
At this point, I need to reiterate that we should all join hands to build a nation that brings succor and brings succor to the vulnerable and the disadvantaged ones.
Ní ìkóríta tá a dé yìí, mo ní láti tẹnumọ́ wípé a ń láti jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe àgbékalẹ̀ orílẹ̀-èdè tó mú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ wá fún àwọn èèyàn nú ẹ̀, pàápàá jùlọ fún àwọn aláìní àtàwọn tó kù díẹ̀ káàtó fún.
We will be asking for assistance whenever the need arises to be able to meet our obligations to this group of Nigerians.
A máa lọ káàkiri láti béèrè fún ìrànlọ́wọ́ ní gbogbo ìgbà tí a bá ti nílò eléyìí. Eléyìí á lè jẹ́ ká lè ṣe ohun tó tọ́ fún àwọn tó ní ìpèníjà láàárín àwọn obìnrin Nàìjíríà.
There will not be an official launch, but support will be solicited from well-meaning Nigerians.
Kò pa dandan ká dájọ́ sí i láti sídìí ètò yìí ńlẹ̀, ṣùgbọ́n a ó mọ̀ lọ káàkiri tọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà tó láàánú tó sì nífọ̀n tán lè kanná láti ṣèrànlọ́wọ́ fún wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ìyàwó ààrẹ ìyẹn His Excellency Rẹ̀mí Tinubu, níbi tí wọ́n ti ṣíde ètò kan tí wọ́n ti gba gbogbo àwọn ìyàwó àwọn gómìnà àti gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan tó wà nípò nípa ọ̀rọ̀ òṣèlú tí wọ́n yàn sípò lórílẹ̀‐èdè Nàìjíríà tán ti jọ ṣèpàdé, tán ti gbà wọ́n lálejò, tí wọ́n sì ti kàn án lábẹ́ fún wọn wípé kò sí eré ní Moscow, pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nù àáyá bẹ́lẹ̀ ó bẹ́ ṣeré o, pé pàápàá jùlọ àfojúsùn àwọn ni àwọn obìnrin àtàwọn ọ̀dọ́ àti àwọn ọmọdé tó tara wọn jáde. Àwọn ọkùnrin wa ń kọ́ o, ẹ mọ̀ sẹ́yẹ o. Wọ́n láwọn ò ní bojú wọn jẹ́, wọ́n láwọn á gbé wọn débẹ̀, àwọn á gbé wọn tàbáyé. Ẹ mọ̀ bínú, mo ní kémi náà lọ ní ti street ni. Wọ́n ní àwọn máa ṣe ní tó tọ́, àwọn dẹ̀ máa ṣe ní tó yẹ fún àwọn ò ní jẹ́ kí ìyà jẹ wọ́n, ṣùgbọ́n wọ́n pè pé wípé kí àwọn obìnrin náà mọ́ sùn rẹpẹtẹ, kán mọ́ fìdí rẹmi ní àwùjọ. Tí ọkùnrin bá lè ṣe, obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ o. Ọ̀rọ̀ tí ìyá wa tó fi gba àwọn ìyàwó àwọn gómìnà yìí níyànjú leléyìí wípé kọ́mọ́ sùn, kọ́mọ́ wo, kò sórun Lásìkò yìí kán múṣẹ́ ṣe. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ní déédéé iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ní ìpínlẹ̀ wọn lórí òjòrí, ṣùgbọ́n àwọn ò jọ ṣiṣẹ́ pọ̀ ni o. Ẹ̀yin ọmọ Nàìjíríà tó nífọ̀n tó lè kánná, ẹ̀kọ́ àlejò ẹ̀yà wa Tinubu, Rẹ̀mí Tinubu àti àwọn èèyàn wọn, wọ́n ń bọ̀ wá bá yín o. Àjọṣe níṣẹ́ sì mọ̀ pé ọkọ wọn náà tó jẹ́ ààrẹ, wọ́n ti sọ wípé àjọ láàánú ara wa ni, àánú là á fi ṣe. Eléyìí ló dífá fún wípé ìyá wa náà ti ní pé á dìde fúyà, pé kò sí oorun mọ́. Ìyá wa Tinubu, ẹ ṣeun ṣeun fún ìpè tí ẹ pè yẹn o. Ẹ bá wa rí dájú wípé àwọn obìnrin wa, wọn ò fìdí rẹmi mọ́. Ṣùgbọ́n tí ọkùnrin lè ṣe tóbìnrin ò lè ṣe wà o. Ẹ mọ́ kọjá ààyè yín o, àwa ni ọkọ yín. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àjọmọ̀ ṣe fúnra wa náà ni, àjọmọ̀ gbà á, àjọmọ̀ gbátùn ara wa, àjọ ń gbátùn ara wa ni. Àjọmọ̀ fọwọ́ wọ́kọ́wọ́ lè mọ́ nítorí láìsí obìnrin, kí lọkùnrin fẹ́ ṣe ilé agbára? Láìsí sí àwa náà, àwọn náà ò lè dán nǹkan kan wò lára. Nídìí èyí, wọ́n ti pe ìpè àlàáfíà. Ẹ̀yin obìnrin, ẹ múra. Ẹ̀yin ìyá lọ́jà, gbogbo ẹ̀yin obìnrin pátápátá. Obìnrin náà ti ń lọ nú space, obìnrin náà ti ń lọ nú moon, obìnrin ń wa plane, obìnrin ń ti oríṣiríṣi dókítà wọ́n yapa. Nídìí èyí, kò sí tí obìnrin náà ò lè ṣe o. Bákan náà lọ́lọ́run ṣe dá wa. Pàápàá jùlọ obìnrin gan, wọ́n fẹ́ẹ́ ní ìgboyà ju àwa ọkùnrin lọ. Ẹbí mẹ́rin sí àwò ẹ lọ́nà wípé wọ́n wà multitasking, wọ́n ní ability tí wọ́n fi lè multitask, tí wọ́n fi lè ṣe iṣẹ́ tó pọ̀ ní àsìkò kan náà, tí wọ́n fi lè ṣe iṣẹ́ tó pọ̀, tán fi lè ya ara wọn sí ọ̀nà 10, tán máa máa ṣe iṣẹ́ ilé, wọ́n máa máa ṣiṣẹ́ ilé. Ṣùgbọ́n àwọn ọkùnrin, bá a bá ti lọ báyìí, oúnjẹ ọ̀jọ́ tá a wà lọ yẹn náà, excuse là á kó lẹ̀. Ṣùgbọ́n àwọn bọ́n ṣe ń tọ́jú ọmọ, bẹ́ẹ̀ náà mọ̀ dáná kíṣìnì, bẹ́ẹ̀ náà mọ̀ mójútó aṣọ ọkọ wọ́n ṣe fẹ́ fọ̀, bẹ́ẹ̀ náà tún sáré bọ́ta láti kitchen. Tí ò bá sì sáná, wọ́n tún sáré lọ rà sáná. Wọ́n ṣe ń tibi iṣẹ́ dé báyìí, wọ́n gbé báàgì ilẹ̀, wọ́n bọ́ sí kitchen, àwọn náà ń fọmọ lọ́yàn. Tó bá ní kí bàbá gbọ́mọ dání nígbà míì, ṣe ni bàbá ó pariwo pé ẹjọ́, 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 ẹ fòun lẹ̀. Nídìí èyí, àwọn obìnrin wa, ẹ má jẹ́ ká fojú tẹ́ńbẹ́lú wọn o. Ẹ jẹ́ á gbà wọ́n láàyè, ẹ jẹ́ á fún wọn ní ààyè tiwọn náà, wọ́n láàyè wọn. Aṣáà ti ríbi tóbìnrin ti ṣe president rí. Yóò ju ń ṣe o. Ìyá wa Rẹ̀mí Tinubu, ìgbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa jáde síta rèé. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nù, official job, first lady. Wọ́n ti sọ pé àwọn ò ní fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjòkó sọ̀rọ̀ wípé àṣẹ ń síde, àṣẹ ń ṣe launching, àṣẹ ń náwó kan bí alára, wípé owó òun gan tó yẹ kán fi ṣe launching, àwọn papọ̀ mọ́ owó táwọn fi ṣèrànlọ́wọ́, nítorí pé àwọn èèyàn ń wojú àwọn, wọ́n ń retí. Àwọn ò sì ní fi àwọn tó wà ń sàlẹ̀ ṣeré, torí bẹ́ẹ̀ làwọn náà ti gun àkàbà, táwọn ti gun òkè. Àwọn ò wá nítorí pé àwọn ti gun òkè tán káwọn gbàgbé àwọn tó wà ń sàlẹ̀. Wọ́n sì sọ pé àwọn ò ní gbàgbé orísun àwọn ò, torí wọ́n rántí òwe Yorùbá tó sọ wípé odò tó bá gbàgbé orísun ẹ̀, dandan ni kó gbẹ o. Ẹ kò sí ìjọba bó ti lè wù kó lágbára tó, tó bá ti gbàgbé ibi tó ti ń bọ̀, tó gbàgbé orísun ẹ̀, yóò gbẹ ni o. Ẹ orísun Nàìjíríà ò ní gbẹ. Ayọ̀, ayọ̀, ayọ̀ ní ìròyìn tá a mọ̀ gbọ́ sí Nàìjíríà, á sì mọ gòkè àgbà. Ẹ já fáwọn obìnrin wa láyé, àwọn ìyá wa nù. Ẹ jọ̀ọ́, ìyá wa Tinubu, ẹ̀bẹ̀ kan lèmi fẹ́ bẹ̀ yín. Ẹ n tó ń jẹ́ old people's home, old people's home, ilé àwọn àgbàlagbà, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣètò ẹ kán yé mú àwọn arúgbó wa lájẹ̀mọ́, kán yé mú wọn lé àjẹmọ́. Míì àìsàn ọjọ́ ogbó ló ń ṣe àwọn ìyá yìí tán ti sọ gbogbo wọn dàjẹ́. Àwa ní ilé àwọn arúgbó Nàìjíríà. Ẹ bá sì délùú òyìnbó, gbogbo àwọn ọmọ wa tí ń bọ̀ láti Nàìjíríà náà tí wọ́n ń ṣe carer job, ilé arúgbó yìí náà ti ń ṣe é. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá ibì kan, ilẹ̀ tó fẹ̀, tó tóbi, kán bá wa kó gbogbo àwọn arúgbó òun. Bẹ́ẹ̀ ni àwọn tí yà ń jẹ lábúlé, kán bá wa kó wọn síbẹ̀, kán mọ̀ ṣètọ́jú wọn. Ọ̀rọ̀ ilé àwọn arúgbó tá a sì ń sọ yìí, ẹ̀yin obìnrin ni ó ń ṣàǹfààní fún jù, torí ẹ̀yin ìyá tá à ń wò tójú yín ṣe reketerekete yìí, àmọ̀gbó wà lọ́wọ́ yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti dàgbà tán, gbogbo wa ládògbò. Bẹ́ẹ̀ ni gbogbo wa là ń gbàdúrà ká dògbò, á sì dògbò. Ṣùgbọ́n ẹ bá wa ṣe fún àwọn mẹ̀kúnnù, pàápàá jùlọ mẹ̀kúnnù nìkan kọ́, àwọn olówó náà tọmọ wọn ò sí ní Nàìjíríà tán rèé èèyàn. Ọmọ ìyá mi kàn ń tàfàlà kiri ni, ìyá mi inú ilé ló wà, Kò rọmọ ránṣẹ́, kò rí nǹkan kan. Ọmọ ti bá tiẹ̀ lọ lẹ́kọ̀ọ́, ọmọ ti wá bí ó ṣe dáa lọ. Ó ń fowó ránṣẹ́ sí ìyá ní abúlé lóòótọ́, ṣùgbọ́n bóyá wọ́n fi jíṣẹ́, bóyá wọ́n fi jíṣẹ́, kò wẹ̀yìn wò mọ́. Ṣùgbọ́n tí ilé arúgbó bá wà, àwọn arúgbó wa ó lè tiẹ̀ jẹ̀gbádùn Nàìjíríà káwọn náà tó rebi àgbà ń rè é. Gbogbo aládàrúgbó, ẹ jẹ́ àṣeélẹ̀ o, torí àṣeélẹ̀ làbọ̀ á bá. Àwa náà fẹ́ old people's home ní Nàìjíríà. Ẹ mọ́ fi ṣe ti aládàáni nìkan, ẹ bá wa ṣagbátẹrù ẹ̀, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ kán ṣagbátẹrù ẹ, bá wa ṣe ní dandan ní mọ̀ọ́mọ̀ fún àwọn ìyàwó àwọn gómìnà, káwọn náà mọ̀ báwọn ọkọ wọn sọ̀rọ̀ pé kò sí àyè ká mọ̀ jẹ bánu mọ́, kò sí àyè ká mọ̀ kówó mi láì ṣiṣẹ́, láì rí nǹkan kan tọ́ka sí pàtó wípé nǹkan ṣe rèé. Bá a rán un létí pé kò sáyè gbẹ̀dì ẹ̀sìn, kò sáyè rọ̀bọ̀rẹ̀bẹ̀. Iṣẹ́ mọ̀ pé ẹnu ti ń kùn yín, ẹnu ti ń kún gbogbo ẹ̀yin first lady. Gbogbo Nàìjíríà ló ti ń pariwo pé kò sí ní tó yẹ kó jẹ́ first lady, ó yẹ kán scrap wọn ni, pé ẹ̀yin kọ́ làwọn yàn sípò, àwọn bàbá àwọn ọkọ yín làwọn yàn sípò. Ṣùgbọ́n pápá bá ti jó lórí ìyàwó náà, ìyàwó olórí nu olórí náà làwọn méjèèjì ni. Ẹ̀yin náà ṣe gbọ́dọ̀ ṣe iṣẹ́ tí wọ́n gbélé yín lọ́wọ́. Nídìí èyí, èèyàn kì í joyè àwòdì kó mọ̀ lè gbẹ́dìyẹ o. Òòyì tí àwa ọmọ Nàìjíríà sì fowó wa rà òun ni yín. Ẹ kọ́ wa lójú, ẹ ṣiṣẹ́ takuntakun kí àríṣẹ́ ọwọ́ yín, káríṣẹ́ ọwọ́ yín fúnra wa lẹ́nu ara wa, ká pè yín ní first lady nídìí iṣẹ́ tẹ́ ẹ bá ṣe. Ẹ̀yin first lady ní gbogbo ìpínlẹ̀ náà, ẹ lọ múṣẹ́ ṣe kíákíá. Ẹ ọmọ Ògùn iṣẹ́ yá bí wọ́n ṣe ń kọ́ ní ìpínlẹ̀ Ògùn náà. Ẹ jẹ́ ká yí ọ̀rọ̀ àti ìṣe lára orin ìpínlẹ̀ Ògùn, kí a múṣẹ́ ṣe ní kíákíá. Yóò dáa fún wa o. Nàìjíríà ó dáa, yóò dáa fẹ́yìn obìnrin wa, yóò dáa fún ẹ̀yin ìyá wa. Ẹni tí ò bá fi ti yín ṣe, wọ́n ti gbàgbé ẹ̀ tí ó mọ̀. Mo fi ti yín ṣe o, mo gbèdí fẹ́yìn ìyá wa o. Ibi tí abiyamọ bá ti wà, àwọn náà bí gbogbo wa, àwọn nìyá orílẹ̀-èdè. Bí ò bá sí tiwọn, kí ni àwa bàbá, gbogbo ọmọ tá à ń rù kiri nínú àpò kínní wa, ẹ mọ̀ jẹ́ ń sọ gbogbo àwọn ìbejì ìbẹ́ta tá a kó sínú àpò dọ̀ọ́ tá a fi sábẹ́ ẹ̀tàn méjèèjì, bí ò bá sí tàwọn ìyá yìí ni, a kàn mọ́ kó wọn kiri náà ni. Ṣùgbọ́n a dúpẹ́ páwọn là ń tì í fún tó ń bá wa bí wọn sáyé. Àwa bá bí amọ náà wà lẹ́yìn yín. Ẹ̀yin abiyamọ, àwa bá bí amọ, à ń fi àsìkò yìí sọ fún yín pé àwa lẹ́yìn yóò júṣe fún Nàìjíríà o. Nàìjíríà ó sì tòrò minimini bí omi àfòwúrọ̀ pọn. Àlàáfíà ó dé bá Nàìjíríà nílé lóko àti gbogbo àtàwà lẹ́yìn odi. Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn tiyín fún ìyá wa Rẹ̀mí Tinubu, His Excellency, ẹ bá ń kọ sábẹ́ comment section, ẹ sì bá ń pín káàkiri. Ẹ jẹ́ káwọn ìyàwó yín rí ọ̀rọ̀ yìí ti kan àwọn ìyá wa. Títí dìgbà míì tá a fi fèrè pàdé, ire lójú owó rí, ire ò ní tán lọ́dẹ̀dẹ̀ yín tẹ̀ ń wò mí. Ó tún dìgbà kan ná, ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ bá ń share program. Ẹ ṣeun ṣeun, ó dàbọ̀.